Lizzy Anjorin, mo sọ nǹkan kan lánàá. Mo ní pé ibi tó bá wẹ̀ fùfù lẹ̀lẹ̀ ló máa ń darí ìgbẹ́ sí. Ibi tó bá wọn adániwáyé ló ń rán mi lọ. Kó tó di pé mo bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀.
Tó ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ olórí àṣírí pẹ̀lú Lizzy Anjorin, kí ni ohun tí ẹ̀yin lérò pé ó máa ṣẹlẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí mà ti kọjá ibi tá a fi sí. Ìjà gidi ń ṣẹlẹ̀ ju bí ẹ ti lérò lọ, ẹ̀yin èèyàn wa, nítorí wípé olórí àṣírí mà tún ti jáde o láti sọ ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kí ni ohun tí ẹ̀yin lérò pé ó máa ṣẹlẹ̀ sí Lizzy Anjorin? Níbo lẹ rò pé ìjà yìí máa parí sí? Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ nínú fídíò yìí láti gbọ́ ohun tí olórí àṣírí sọ.
Mo kọ́kọ́ fẹ́ pass message kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà mi directly, tẹ́ ń sọ fún mi pé Lizzy kí n filẹ̀, àbẹ́yìn tẹ́ text ẹ̀ sábẹ́ kínní pé màmá ó ti tó. Ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù, à kì í bẹ̀rù ẹni tá a bá máa jẹ fún. Ẹni tí ò bá mọ̀ dí ọ̀rọ̀, tí ò bá ríran nú, kó má dá sọ̀rọ̀ yìí o, kó pákó ẹ̀ lo. Ọlọ́run lòun dé tán, ẹ̀ ń béèrè pé wetin fà. Adániwáyé ń bínú sí Lizzy. Wàsálẹ̀ pé ni mo ní orúkọ mi ní Kámà. Mo sọ kọ́kọ́ lánàá again, mo ní àìmọ̀ṣẹ́ kọ̀ ló mú ọmọ orogun torí bomi gbígbóná. Gbogbo ẹ̀yin tẹ́ ń wádìí èmi àṣírí tú ẹ̀, ọ̀gá yín gan Lizzy kò ní lè sọ ẹnu àwíwo. Mo paláṣẹ lágbára àti àṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ bá wọ ọ̀kadà, ọ̀kadà máa lọ yín mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá pe fóònù, etí yín á di. Gbogbo ẹni tó bá wádìí mi, èmi àṣírí, àṣírí yẹn orúkọ ni, orúkọ tó jinlẹ̀ gan tó máa lọ find out pé kí ló ń jà àṣírí. Lizzy, ọ̀run ní kó jáwọ́, ó ní tó bá jáwọ́, ó ní wà kàndín nínú yọ̀. This is a spiritual warfare. Kò ń ṣẹrù ọmọdé, àtàrí àjànàkú ni. Gbogbo ẹni tó bá bẹ̀ mí ipe kí n gbẹnu kúrò lórí ẹ̀, bóyá kó o lọ tẹ̀bà tọ̀tá, kó o dọ̀bálẹ̀ tọ̀tá, kó o dọ̀bálẹ̀ ti Sátánì, kó ní kó jọ kó gbọmọ lọ́wọ́ ẹ̀, kó pa ọmọ ẹ̀ dànù. Ẹ o, àwọn ọmọ ilẹ̀ ń bẹ̀lẹ̀ bí òfò. Mi ò wá justification náà rí pé mi ò rojọ́ ni. Àdìtú lọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu mi, kò ń ṣe wàsá. Lágbára àti àṣẹ Èdùmàrè, gbogbo ẹni tó bá wádìí mi, Elédùmarè bá mi tú wọn sí gbangba, bá mi ṣe wọ́n ṣìkàṣìkà. Àṣẹ́gun. Gbogbo ẹni tó bá porí mi tọmọtọmọ níbi, tó porí mi, tó porí ọkọ mi níbi, ó yá, lágbára àti àṣẹ Èdùmàrè, Olúwa tú wọn láṣìírí sí gbangba. Olúwa jẹ́ kó ṣẹ̀sín. Ṣó fẹ́ kú ni àbò fẹ́ yìí? Sórí orí social media yìí lẹ́lòmíì ti máa ru ogun. Ó fojú kékeré ń wò mí àbí? Àní èyí tó bá ń comment sábẹ́ comment section Lizzy, tó ń support Lizzy, mo ní kẹ́ lọ bí gbogbo àwọn babaláwo yín léèrè, kẹ́ lọ bí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún yín léèrè ìpè ṣé àṣírí ṣe kọlù. Mo ní mo kí ń wájà èèyàn bọ̀, má wá mi o, tó bá wá mi ò fẹ́ kú. Lizzy Anjorin, ó bá ti má ṣe, ó bá béèrè kó tó di pé ó sọjá títì yẹn. Ó bá pé mọ́sálánà, mo ní pé this can actually be the last note tí máa fún ẹ. Bẹ́ẹ̀ lẹ̀mí yẹn sọ fún mi pé kí n dúró síbẹ̀. Òun yìí ń darí mi lọ́wọ́lọ́wọ́. Wọn bí èèyàn aróko gan ni fún gbogbo àwọn ọ̀tá mi pátápátá tó bá ń lépa mi ní bàbá ní ìkọ̀kọ̀ ẹ ní kúure. Mọ́ ń bọ̀, mi ò tí ì dé. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tèmi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, section closed for now, but mo yìí máa ju bá dániwáyé bá ṣe darí mi.
Sí gbogbo ìgbéyàwó, kọ́lọ́nà ọba gbé dúró. Gbogbo gbọgọgbọgọ, gbogbo àwọn afọwọ́ ọlá gbani lójú tó máa ń gbọkọ lọ́wọ́ ẹni, tó máa ń sọlé ọládàwòrò, tó jẹ́ pé gbogbo àwọn tó ń sunkún lórí ọkọ lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé gbogbo àwọn àlè níta ti jogún ọkọ wọn, mo paláṣẹ lágbára àti àṣẹ Èdùmàrè, ó yá, ju ọkọ lọ́kọ sílẹ̀. Ó yá, kọ́lọ́kọ kó rọ́kọ ẹ̀, káláyà kó ráyẹ̀ ẹ̀ lé, kí gbogbo lébẹ̀rẹ̀ sọ máa tòrò, káwọn ọmọ máa sunkún mọ́, kóbìnrin máa sunkún mọ́, kí gbogbo ibi kó dẹ̀. Gbogbo ẹ̀yin túlétúlé, Olúwa ní kí n wí fún yín kókó wípé kó ṣọ́ra, òun dé tán. Ẹ́ẹ̀